Jésù. Ẹ jẹ́ ká lọ sí àkórí ti òwúrọ̀ yìí. Àkórí ti òwúrọ̀ yìí ni àwọn ọmọdé gẹ́gẹ́ bí olórí ní ọjọ́ ọ̀la. Àwọn ọmọdé gẹ́gẹ́ bí olórí ní ọjọ́ ọ̀la. Tá bá wò ó, kò sí bá a ṣe lè lágbára tó, kò sí bí agbára ṣe lè pọ̀ tó, tó jẹ́ pé a ní fi lé àwọn ọmọ wa lọ́wọ́ ní ọjọ́ ọ̀la. Èyí yẹ kó ta wá lólobó pé àwọn ọmọ wa nílò ìtọ́nà láti ọwọ́ wa láti lè gbé ẹrù ọjọ́ iwájú. Tí a bá kọ̀ gẹ́gẹ́ bí òbí àti alágbàtọ́ láti ṣe ohun tí ó yẹ kí a ṣe, à ń fi ọjọ́ iwájú wa fi ń ṣeré. Ọjọ́ iwájú òbí àti ti orílẹ̀-èdè ó wà lọ́wọ́ bí a ṣe ń tọ́ àwọn ọmọ wa lọ́wọ́lọ́wọ́. Èròǹgbà ẹ̀kọ́ tòní ni àwọn ọmọ wa jẹ́ iṣẹ́ àkọ́kọ́ tá a gbọ́dọ̀ gbájúmọ́, a sì gbọ́dọ̀ ṣe àṣeyè lórí wọn gẹ́gẹ́ bí òbí àti alágbàtọ́. Iṣẹ́ ti ara wa, bíi kàríà wa tàbí iṣẹ́ ìránṣẹ́, ó pọwọ́lé iṣẹ́ ọmọ títọ́. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti ṣe àṣeyè ní iṣẹ́ ọmọ títọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Sámúẹ́lì kínní orí kẹjọ láti ẹsẹ̀ kínní títí dé ìkeje. First Samuel chapter 8 verse 1 to 7. First Samuel 8 1 to 7. Samuel kínní 8 1 to 7. Ó sì ṣe nígbà tí Samuel di arúgbó, òun sì fi àwọn ọmọ rẹ̀ jẹ onídàájọ́ fún Ísírẹ́lì. Orúkọ àkọ́bí rẹ̀ ń jẹ́ Jóẹ́lì, orúkọ èkejì rẹ̀ sì ń jẹ́ Abiah. Wọ́n sì ń ṣe onídàájọ́ ní Báṣébà. Àwọn ọmọ rẹ̀ kò sì rìn ní ìwà rẹ̀, wọ́n sì ń tọ èrèkéré lẹ́yìn, wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n sì ń yí ìdájọ́ po. Gbogbo àwọn àgbà Ísírẹ́lì sì kó ara wọn jọ, wọ́n sì tọ̀ Sámúẹ́lì lọ ní Rámà. Wọ́n sì wí fún un pé, kíyèsí, ìwọ di arúgbó, àwọn ọmọ rẹ kò sì rìn ní ìwà rẹ. Ǹjẹ́ fi ẹnìkan jẹ ọba fún wa, kí ó lè máa ṣe ìdájọ́ wa bíi ti gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n ohun náà burú lójú Sámúẹ́lì, nítorí tí wọ́n wí pé, fi ọba fún wa, kí ó lè máa ṣe ìdájọ́ wa. Sámúẹ́lì sì gbàdúrà sí Olúwa. Olúwa sì wí fún Sámúẹ́lì pé, gbọ́ ohùn àwọn ènìyàn náà ní gbogbo èyí tí wọ́n sọ fún ọ, nítorí pé ìwọ kí wọ́n kọ̀, ṣùgbọ́n èmi ni wọ́n kọ̀ láti jẹ ọba lórí wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, a fẹ́ wo àwọn ọmọ wòlíì Sámúẹ́lì. A fẹ́ wò wọ́n. Ẹ mọ̀ pé àkórí wa ní àwọn ọmọdé gẹ́gẹ́ bí olórí ní ọjọ́ ọ̀la. Àwọn ọmọ Sámúẹ́lì nígbà tí wọ́n dàgbà, bàbá wọn fi wọ́n jẹ olórí ní Ísírẹ́lì. Ó túmọ̀ sí pé àwọn ọmọ wa wọ́n jẹ́ ọjọ́ ọ̀la wa. A fẹ́ wo àwọn ọmọ Sámúẹ́lì nínú ẹ̀kọ́ tòní. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa àwọn ọmọdé gẹ́gẹ́ bí olórí ní ọjọ́ ọ̀la. A ní a fẹ́ gbé àwọn ọmọ wòlíì Sámúẹ́lì, a fẹ́ gbé wọn yẹ̀wò ní àárọ̀ yìí. A ti ka Sámúẹ́lì kínní orí kẹjọ láti ẹsẹ̀ kínní títí dé ìkeje. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ sí wo àwọn ọmọ Sámúẹ́lì, torí Bíbélì sọ fún wa wípé àwọn ọmọ Sámúẹ́lì.
Ó kàn sáré change náà ni. Ó yá.
Àtọ̀rọ̀ gáfárà, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná ló ṣe mọ̀nàmọ́ná. A sì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. A ní à ń sọ̀rọ̀ nípa àkórí tó sọ wípé àwọn ọmọdé gẹ́gẹ́ bí olórí ní ọjọ́ ọ̀la. À ń wo àwọn ọmọ Sámúẹ́lì ní òwúrọ̀ yìí.
Àwọn sọ pé ta ni Sámúẹ́lì? Nítorí pé Bíbélì ibi tá a kà yẹn, ó ní àwọn ọmọ Sámúẹ́lì, wọ́n ní wọ́n rìn ní ọ̀nà bàbá wọn. Ta ni Sámúẹ́lì gan? Sámúẹ́lì jẹ́ wòlíì ní Ísírẹ́lì. Ipò méjì ni wòlíì Sámúẹ́lì dì mú nígbà ayé ẹ̀. Ó di ipò onídàájọ́, ó di ipò onídàájọ́ mú. Ipò onídàájọ́ ó dàbí ààrẹ orílẹ̀-èdè. Ó tún wá di ipò wòlíì àgbà, ó ní olórí gbogbo àwọn wòlíì ní Ísírẹ́lì. Ipò méjì ni òun nìkan ó dì mú. Báwo ni ó ṣe dé ipò yìí? A rí i pé ojú ọmọ pọ́n màmá Sámúẹ́lì. Nígbà tí màmá Sámúẹ́lì wá sí Ṣílò, ẹni tó jẹ́ olórí gbogbo àwọn àlùfáà, olórí gbogbo àwọn wòlíì tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ipò ní Ísírẹ́lì, òun náà ni tẹ́lẹ̀ o, òun ni wòlíì Élì. Wòlíì Élì ló gbàdúrà fún ìyá Sámúẹ́lì tó jẹ́ Hánà. Ni ìyá Sámúẹ́lì dẹ̀ ti sọ wípé tí Ọlọ́run bá ti gbọ́ àdúrà òun, òun ń gbé Sámúẹ́lì bọ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí òun pé Sámúẹ́lì òun fi fún Ọlọ́run. So a gbé wòlíì Sámúẹ́lì gẹ́gẹ́ bí ọmọ kékeré. Nígbà tó wà lọ́mọ kékeré ni màmá ẹ̀ ti gbé wá sí ilé wòlíì Élì pé òun fi ta Ọlọ́run lọ́rẹ torí pé ó gbọ́ àdúrà òun. Àti kékeré ni Sámúẹ́lì ó ti wà lọ́dọ̀ wòlíì Élì. Ó dàgbà nílé Élì, ṣùgbọ́n ó jẹ́ ọmọ tó jẹ́ pé kò wo ẹṣin iwájú. Àwọn ọmọ wòlíì Élì wọ́n jẹ́ ọmọ Bélíálì, àwọn ọmọ aláìgbọ́ràn. Tá bá lọ wo Sámúẹ́lì kìíní orí 2, á rí gbogbo ìtàn yẹn níbẹ̀ títí dé orí 3. Ṣùgbọ́n Sámúẹ́lì bó ṣe wà lọ́mọ kékeré, ó ti mọ̀ wípé kò dá kéèyàn parọ́, kò dá kéèyàn jalè, kò tọ́ àwọn ọmọ wòlíì Élì, kò wọ ẹṣin iwájú wọn sáré. Sámúẹ́lì jẹ́ ọmọ tí Ọlọ́run tó tètè farahàn, nítorí pé ó ti sún Ọlọ́run, ìwà àwọn ọmọ wòlíì Élì sún Ọlọ́run, àti pé wòlíì Élì gan ó mọ̀ nípa gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn ọmọ ẹ̀ tí wọ́n ń ṣẹ̀. Ọlọ́run ó ti ń wá ẹni tóun máa fi rọ́pò wọn. Nígbà tí wọ́n wá gbé Sámúẹ́lì gẹ́gẹ́ bí ọmọ kékeré wá sí ilé Ọlọ́run tó ń gbé ọ̀dọ̀ olórí àlùfáà Élì, Ọlọ́run tètè fi ara wọn Sámúẹ́lì ní kékeré, ó bẹ̀rẹ̀ sí ní bá a sọ̀rọ̀. Tó fi jẹ́ wípé ó tilẹ̀ jẹ́ wípé Sámúẹ́lì tá a bá wo nínú ìtàn kò wá láti ìdílé Léfì. Àwọn tó bá ti wá láti ìdílé Léfì ni wọ́n máa ń jẹ́ àlùfáà àti olórí àlùfáà ní Ísírẹ́lì. Ọlọ́run ó fara hàn Sámúẹ́lì láti kékeré. Ó di pé ó gbé ipò, ó gbá Élì àti àwọn ọmọ rẹ̀, ó gbá wọn jáde. Ó gbé Sámúẹ́lì gẹ́gẹ́ bí ọ̀dọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní darí Ísírẹ́lì. Tá bá wò ó, Ọlọ́run gégùn fún Élì àti àwọn ọmọ rẹ̀. Ó dẹ̀ gbé Sámúẹ́lì, ó gbé sí ipò olórí àlùfáà àti ipò onídàájọ́ ní Ísírẹ́lì. Sámúẹ́lì jẹ́ ẹni tó mú ìsọjí wá sí Ísírẹ́lì. Tí a bá wo Sámúẹ́lì kìíní orí 7, 1 Samuel 7, 3, 8 verse 15, tá a bá kà á, a rí i pé ó kojú àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òrìṣà kéékèèké tí wọ́n ya èrèkèrè fún ara wọn. Sámúẹ́lì kojú wọn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n yí padà nítorí pé Ọlọ́run fi ìyà jẹ wọ́n. Àwọn ará Fílístínì wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tì wọ́n. Ọlọ́run lo Sámúẹ́lì gẹ́gẹ́ bí wòlíì láti kojú wọn àti láti jẹ́ onídàájọ́ wọn. Tí a bá wò nígbà tí Sámúẹ́lì darúgbó, nígbà tí wọ́n ti wá ní ọba, Sámúẹ́lì, tá a bá wo ẹ̀rí Sámúẹ́lì, ó dúró níwájú gbogbo Ísírẹ́lì, ó sọ nǹkan kan. Ẹ jẹ́ ká wo Sámúẹ́lì kìíní orí 12, 1 Samuel 12, 3 and 4. Ó sọ nǹkan kan bẹ̀. Ó ní, wò ó, èmi nìyí, jẹ́rìí sí mi níwájú Olúwa àti níwájú ẹni àmì òróró rẹ̀. Màlúù ta ni mo gbà rí? Tàbí kẹ́tẹ́kẹ́tẹ́ ta ni mo gbà rí? Ta ni mo rẹ́ jẹ rí? Àbí ta ni mo jẹ níyà rí? Tàbí lọ́wọ́ ta ni mo gba owó àbẹ̀tẹ́lẹ̀ kan rí láti bo ara mi lójú? Èmi ò sì san padà fún yín. Ẹsẹ̀ kẹrin, wọ́n sì wí pé ìwọ kò rẹ́ wa jẹ rí, Bẹ́ẹ̀ ni ìwọ kò jẹ wá níyà rí, bẹ́ẹ̀ ni ìwọ kò gba nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni wa rí. A ti rí i pé wòlíì yìí, wòlíì Sámúẹ́lì, ó jẹ́ wòlíì Ọlọ́run tó jẹ́ pé kò ṣàṣemáṣe, kò gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé ẹ̀. Ó jẹ́ ẹni tó rìn tí ó sì pé níwájú Olúwa Ọlọ́run. A wá wo àwọn ọmọ rẹ̀, a wá wo ẹ̀rí àwọn ọmọ rẹ̀ ní Sámúẹ́lì kínní orí kẹjọ tí a kà yẹn. A rí wípé wọn ò jọ bàbá wọn rárá. Ẹ jẹ́ ká lọ sí àwọn ìbéèrè tó tún wà. Ó ní kí ló dé tí Sámúẹ́lì fi ṣe tó fi àwọn ọmọ rẹ̀ tí ó fi wọ́n jẹ onídàájọ́ ní Ísírẹ́lì? Kí ló dé tí Sámúẹ́lì tí ó fi àwọn ọmọ rẹ̀ tí ó fi wọ́n jẹ onídàájọ́ ní Ísírẹ́lì? A ti fi yé wa pé ipò méjì ni Sámúẹ́lì ni ó jẹ ní Ísírẹ́lì. Ó jẹ́ wòlíì àgbà, wòlíì Ọlọ́run. Ó tún wá jẹ́ onídàájọ́ gẹ́gẹ́ bí ààrẹ. Ẹ mọ̀ pé Bíbélì fi yé wa níbẹ̀ yẹn pé ó sì ṣe nígbà tí Sámúẹ́lì di arúgbó. Ẹ mọ̀ wípé ara ti ń dára gbà. Ó fi àwọn ọmọ rẹ̀ méjèèjì, Jóẹ́lì àti Ábíà, ó fi wọ́n jẹ onídàájọ́, pé kí wọ́n máa ṣe aṣojú òun, kí wọ́n máa jábọ̀ fún òun. Ẹ mọ̀ pé gbogbo wa náà là ń sọ pé a dẹ̀ ń gbàdúrà pé kí àwọn ọmọ wa kí wọ́n jù wá lọ ní gbogbo ọ̀nà. Ó fẹ́ kí wọ́n wọ bàtà tí òun fẹ́ bọ́ sílẹ̀ ni. Ẹ mọ̀ pé ipò aṣáájú ni, ó gbé àwọn ọmọ ẹ̀ sí ipò aṣáájú gẹ́gẹ́ bí adarí ní Ísírẹ́lì. Ìbéèrè tó tẹ̀lé ni pé àléébù wo ni ó wà lára àwọn ọmọ wòlíì Sámúẹ́lì? Àléébù wo ni ó wà lára àwọn ọmọ wòlíì Sámúẹ́lì? Tí a bá wo Sámúẹ́lì kìíní orí kẹjọ ibi tí a kà yẹn, tí a bá wo ẹsẹ̀ kẹta, a rí àwọn àléébù náà ńbẹ̀. Wọ́n ní àwọn ọmọ Sámúẹ́lì, wọ́n ní kò rìn ní ìwà rẹ̀, a ti sọ gbogbo ìwà bàbá wọn. Wọ́n ní àwọn ọmọ Sámúẹ́lì wọ́n ń tọ èrèkèrè lẹ́yìn. Wọ́n tún sọ pé àwọn ọmọ Sámúẹ́lì wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n ń yí ìdájọ́ po. Ó túmọ̀ sí wípé wọ́n máa gbé ẹ̀bi fún aláre, wọ́n á gbé àre fún ẹlẹ́bi. Bíbélì wa sọ fún wa ní ìwé Òwe 29:2 wípé nígbà tí èèyàn búburú bá gorí oyè, wọ́n ní àwọn ènìyàn wọ́n ní wọ́n máa kẹ́dùn. Ó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ aláre ló jẹ̀yà tí wọ́n dá lẹ́bi ní ìgbà tí àwọn ọmọ wòlíì Sámúẹ́lì tí wọ́n wà ní ipò adájọ́. Ó di pé wọ́n fi àwọn tí wọ́n tó yẹ pé àwọn ló yẹ kí wọ́n jàre. Ó túmọ̀ sí pé lábẹ́ àwọn ọmọ Sámúẹ́lì, àwọn gangan ló wá ń jẹ̀yà. Èyí ló mú kí àwọn àgbààgbà Ísírẹ́lì kí wọ́n dìde. Òwe Yorùbá ní àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun kí ó wọ́. Wọ́n tún ní pé ibi tí àgbà bá wà níbi tí ọmọdé ti ń gégi nígbó, wọ́n ní àwọn àgbà wọ́n á mọ ibi tí igi yẹn tó máa wó sí. Kí ọmọ kékeré tó ń gégi kí igi má lọ wó lù. Wọ́n á sọ fún ọmọdé yẹn pé kó kúrò níbẹ̀. Àwọn àgbààgbà wọ́n ti wò ó wípé àwọn ọmọ Sámúẹ́lì wọ́n máa kó orílẹ̀-èdè Ísírẹ́lì, wọ́n máa kó orílẹ̀-èdè Ísírẹ́lì ṣìnà. Nítorí ẹ̀ ni wọ́n ṣe dìde, wọ́n pera wọn jọ, wọ́n wá sí ọ̀dọ̀ Sámúẹ́lì wòlíì àgbà. Á padà wá, á sọ̀rọ̀ lórí ẹ̀. Wo àbájáde ìbẹ̀wò àwọn àgbà Ísírẹ́lì sí ilé wòlíì Sámúẹ́lì. Tá bá wo Sámúẹ́lì kìíní orí kẹjọ láti ẹsẹ̀ kẹrin wá sílẹ̀, a rí i pé àwọn àgbààgbà yẹn, àwọn àgbààgbà Ísírẹ́lì, wọ́n kó ara wọn jọ. Wọ́n ní iṣu ẹni a máa tọwọ́ ẹni bepo. Tá bá wo wòlíì Sámúẹ́lì, kò ń ṣe èèyàn ṣákálá tí èèyàn kàn lè wẹnu sí lára. Nítorí pé tó bá yọ ibikíbi tó bá yọ sí, àwọn àgbààgbà gan máa ń sáré dìde. Ẹ̀rù á máa bà wọ́n pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ti mọ̀ wípé kò kàn ń ṣe wòlíì lásán, tó bá yọ, Ọlọ́run ní nǹkan tó fẹ́ sọ ni. Tá bá wo 1 Samuel 16:4, Sámúẹ́lì kìíní 16, Verse 4. A rí i pé ńgbà tí ó lọ sí Bethlehem tó yọ báyìí, àwọn àgbààgbà tó wà níbẹ̀ wọ́n fò dìde wípé iṣẹ́ àlàáfíà ni, nítorí wípé kò ṣe wòlíì tó jẹ́ pé ó kàn jẹ́ ẹni yẹpẹrẹ, ẹni tó jẹ́ pé ó jẹ́ wòlíì tó jẹ́ wípé Ọlọ́run ò gbà kí ọ̀rọ̀ tó bá sọ kó bọ́ sílẹ̀ láìṣẹ. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ báyìí, Ọlọ́run máa ń tì í lẹ́yìn. Irú wòlíì bẹ́ẹ̀ yẹn, wọ́n ní àwọn àgbààgbà ni wọ́n wá wá sílé ẹ̀ nítorí pé àwọn ọmọ ẹ̀, torí pé wọ́n ṣàṣemáṣe. Ṣé mọ̀ pé kí wọ́n tẹ̀ tó dọ́dọ̀ ẹ̀ gan, àwọn àgbààgbà yẹn wọ́n á ti pera wọn jọ lẹ́yìn láìmọye ìgbà pé tá a bá ti débẹ̀ bá ṣe máa sọ nì, ẹ̀rí nǹkan táwọn ọmọ ẹ̀ ṣe. Ó di pé àwọn ọmọ wòlíì Sámúẹ́lì wọ́n fi àyè, wọ́n ṣílẹ̀kùn àyè sílẹ̀ láti jẹ́ kí wọ́n wẹnu sí bàbá wọn lára. Mo gbàdúrà wípé àwọn ọmọ wa wọn ò ní dójú tì wá ní orúkọ Jésù. Nígbà tí wọ́n bá Sámúẹ́lì sọ̀rọ̀, wọ́n sọ fún wọ́n ní àwọn ọmọ ẹ wọn ò rìn ní ọ̀nà rẹ, àwọn ọmọ ẹ yàtọ̀ sí ẹ. Wọ́n sọ̀rọ̀ sí wòlíì Sámúẹ́lì. Àbájáde ìbẹ̀wò tí wọ́n bẹ̀ Sámúẹ́lì wò lọ́jọ́ yẹn ni pé wọ́n rọ̀ lóyè oyè ipò adarí ní Ísírẹ́lì. Ṣé mọ̀ pé òun náà bó ṣe fi àwọn ọmọ ẹ̀ ṣe olórí ní Ísírẹ́lì tó jẹ́ adájọ́, wọ́n ń jábọ̀ fún ni. Wọ́n ti mọ̀ pé Sámúẹ́lì ò lágbára gbogbo sásókè sásódò yẹn mọ́ gẹ́gẹ́ bí ipò adarí. Wọ́n sọ fún wọ́n ní kó yan adarí, ó yan ààrẹ fáwọn ọba gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè míì, àwọn náà fẹ́ dàbí orílẹ̀-èdè míì, ó fún àwọn ní ọba nítorí pé àwọn ọmọ ẹ̀ nǹkan báyìí báyìí náà ń ṣe, wọ́n yí ìdájọ́ po, wọ́n gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n ya èrèkéré fún ara wọn pé àwọn ò fẹ́ àwọn ọmọ ẹ̀ nípò adájọ́ mọ́. Tá bá wò ó, ṣé nǹkan tí àwọn àgbààgbà yẹn, ṣé nǹkan tí wọ́n ṣe yẹn, ṣé ó dáa? Bíbélì gan ó fi yé wa. Tá bá wo Tímótì kínní orí kẹta láti ẹsẹ̀ kínní wá sísàlẹ̀, tá bá máa jẹ́ aṣáájú ní ìjọ Ọlọ́run, oore ọ̀fẹ́ ní wòlíì Sámúẹ́lì ní ó rí gbà, nítorí pé ó yẹ kí wọ́n yọ nípò wòlíì gan. Torí pé Bíbélì fi yé wa ní Tímótì kínní orí kẹta ẹsẹ̀ kẹrin, ẹsẹ̀ karùn-ún, ẹsẹ̀ kejìlá wípé o ẹnikẹ́ni tó bá máa jẹ́ adarí nínú ìjọ, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ káwọ́ ilé rẹ̀, wípé àwọn ọmọ ẹ̀ wọn ò gbọ́dọ̀ ṣìwàhù, ó gbọ́dọ̀ lè káwọ́ ilé rẹ̀ gírígírí, nítorí pé ẹni tí ò bá ti káwọ́ ilé rẹ̀, wọ́n ní báwo ló ṣe lè tọ́jú ìjọ Ọlọ́run. A lè sọ wípé àwọn àgbààgbà yẹn pé nǹkan tó ń ṣe kò dáa. Wọ́n ti wò ó wípé ọjọ́ iwájú orílẹ̀-èdè Ísírẹ́lì, wípé àwọn ọmọ Sámúẹ́lì ó máa kó wọn ṣìnà. Tá bá wò ó, tá bá wo bí wòlíì Sámúẹ́lì gan bí ó ṣe dá wọn lóhùn, a rí wípé kò bá wọn jiyàn wípé àwọn ọmọ òun kò lè ṣe nǹkan tí wọ́n sọ yẹn. Ó túmọ̀ sí wípé ó mọ̀ wípé àwọn ọmọ ẹ̀ wọ́n ń ṣe àṣemáṣe. Ṣùgbọ́n nǹkan kan tí ó dùn Sámúẹ́lì ní ọ̀rọ̀ tí wọ́n sọ ni wípé àwọn fẹ́ ọba. Tá bá wo Sámúẹ́lì kínní orí kẹjọ ẹsẹ̀ kẹjọ, ó ní ṣùgbọ́n òun náà burú lójú Sámúẹ́lì nítorí tí wọ́n wí pé fi ọba fún wa kí ó lè máa ṣe ìdájọ́ wa. Sámúẹ́lì sì gbàdúrà sí Olúwa. Tá bá wò ó dáadáa, Ọlọ́run gan ti sọ nígbà tí ó ń fún Mósè ní òfin, nígbà tí ó mú àwọn ọmọ Ísírẹ́lì jáde ní ilẹ̀ Ísírẹ́lì, ní ilẹ̀ Íjíbítì. Tá bá wo Deuteronomy 17 verse 4, ó ti ní pé ìgbà kan máa wà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n máa béèrè fún ọba. Ṣùgbọ́n kò tí ì tó àsìkò. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé àwọn àgbààgbà yẹn yára, kò tí ì tó àsìkò. Dáfídì gangan Ọlọ́run fẹ́ kó jẹ ọba ní Ísírẹ́lì, ṣùgbọ́n nítorí pé àwọn àgbààgbà yẹn, nítorí pé wọ́n yára sọ̀rọ̀, Ọlọ́run fún wọn ní ọba Sọ́ọ̀lù láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé wọn ò ní sùúrù tó. Mo gbàdúrà wípé àwọn ọmọ wa Wọn ò ní ṣílẹ̀kùn fún ọ̀tá nínú ayé wa ní orúkọ Jésù. Nígbà tí Ọlọ́run bá ń wá àwọn ọmọ bíi Jósẹ́fù, bíi Dáníẹ́lì, bíi Dáfídì, láti gbé sórí ìtẹ́, láti ṣe iṣẹ́ ribiribi fún òun lórílẹ̀‐èdè wa, mo gbàdúrà wípé àwọn ọmọ wa, Ọlọ́run á rí wọn ní orúkọ Jésù. Àmín. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. Jẹ́ ká jíròrò lórí èsì tí Ọlọ́run fún Sámúẹ́lì lórí ọ̀rọ̀ yìí. A rí pé Sámúẹ́lì ó tọ̀ Ọlọ́run lọ, ó mú àbá tí àwọn àgbààgbà yìí tí wọ́n mú wá, ó mú un lọ síwájú Ọlọ́run. Bá wo nǹkan tí Ọlọ́run sọ fún Sámúẹ́lì ní 1 Samuel 8:6-9. Olúwa sì fún Sámúẹ́lì pé, verse 7, gbọ́ ohùn ènìyàn náà ní gbogbo èyí tí wọ́n sọ fún ọ, nítorí pé ìwọ kí wọ́n kọ̀, ṣùgbọ́n èmi ni wọ́n kọ̀ láti jẹ́ kó jẹ ọba lórí wọn. Gẹ́gẹ́ bí gbogbo ìṣe tí wọ́n ń ṣe láti ọjọ́ tí mo ti mú wọn jáde sí Íjíbítì wá títí ó fi di òní, bí wọ́n ti kọ̀ mí sílẹ̀, tí wọ́n sì ń sin àwọn ọlọ́run mìíràn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe sí ọ pẹ̀lú. Ǹjẹ́ nítorí náà gbọ́ ohùn wọn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìwọ bá ti jẹ́rìí sí wọn tán, nígbà náà ni kí ìwọ kí ó fi ìwà ọba tí yóò jẹ lórí wọn hàn wọ́n. Tá bá wo bí Ọlọ́run ṣe dáhùn níbí, a máa wò wípé Ọlọ́run ò yà sí ìwà àwọn ọmọ wòlíì Sámúẹ́lì rárá. Ọlọ́run ti Sámúẹ́lì lẹ́yìn wípé gbọ́ nǹkan tó ń sọ fún ọ, ìwọ kọ́ ni wọ́n kọ̀ sílẹ̀, èmi ni. A máa wò pé ṣé Ọlọ́run ò lè kojú Sámúẹ́lì bó ṣe kojú Élì ni? Torí pé àwọn ọmọ Sámúẹ́lì náà níṣe ni wọ́n fi ìwà jọ àwọn ọmọ wòlíì Élì. Ṣùgbọ́n nǹkan kan ni mo rí nínú ìtàn yìí ni wípé Ọlọ́run ò dá Sámúẹ́lì lẹ́bi pẹ̀lú gbogbo ìwà àṣemáṣe tí àwọn ọmọ rẹ̀ wù. Ọlọ́run dákẹ́. Nígbà míì tí Ọlọ́run bá dákẹ́, kì í ṣe wípé ẹni yẹn jẹ̀bi àbí kò jẹ̀bi, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run pọ̀, ó pọ̀ ní sùúrù. Tá bá wo Psalm 103 verse 8, Psalm 145 verse 8, ó túmọ̀ wípé Ọlọ́run máa ń ní sùúrù, kò kì í bínú, ó máa ń lọ́ra láti bínú, ó máa ń fún ènìyàn ní oore ọ̀fẹ́ wípé bóyá ó lè yí padà. Ó túmọ̀ sí wípé gbogbo oore ọ̀fẹ́ tó fún àwọn ọmọ Élì wọn ò lò ó. Bóyá ó ń fún àwọn ọmọ Sámúẹ́lì, bóyá ó ń fún wọn ní oore ọ̀fẹ́ pé bóyá wọ́n á sì yí padà. Nítorí pé tá a bá wo inú Bíbélì gan, tá a bá wo iṣẹ́ àwọn àpọ́stélì orí kẹta, a sọ̀rọ̀ nípa wòlíì Sámúẹ́lì níbẹ̀. Tí a bá wo Jeremiah gan, Jeremiah 15, Ọlọ́run sọ̀rọ̀, ó gba ẹ̀rí wòlíì Sámúẹ́lì jẹ́. Ó sọ fún Jeremiah wípé tí nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ń ṣe orí kunkun, ó wá lo wòlíì Jeremiah láti kojú wọn. Nígbà yẹn Sámúẹ́lì ó ti kú tipẹ́tipẹ́. Ọlọ́run sọ wípé tí Mósè bá dúró níwájú òun o, tí Sámúẹ́lì gan bá dúró níwájú òun o, òun ò ní dáhùn. Ó túmọ̀ sí wípé àwọn wòlíì yìí, Ọlọ́run gbé wọn sókè, wọn ń ṣe wòlíì yẹpẹrẹ. Ọlọ́run ò dá Sámúẹ́lì lẹ́bi lórí àwọn ọmọ rẹ̀. Ó túmọ̀ sí wípé Sámúẹ́lì bóyá ó ṣe ìwọ̀n tó lè ṣe, àwọn ọmọ ẹ̀ ló kàn ya àwọn ọmọ aláìgbọràn. Mo gbàdúrà wípé tiwọn ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tá bá lè rí ọmọ kankan nínú ọmọ wa tí a ti bá sọ̀rọ̀ títí títí tí ò gbọ́, mo gbàdúrà wípé Ọlọ́run fúnra rẹ̀ á gba irú ọmọ bẹ́ẹ̀ tọ́ ní ọwọ́ wa ní orúkọ Jésù. Ẹ má jẹ́ kí a sọ ìrètí nù. Mo mọ̀ wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Tá bá tún wá wo Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí kẹta, Acts 3:24, Ọlọ́run sọ wípé àwọn wòlíì òun o, Mósè àti Sámúẹ́lì, á rí i pé Ọlọ́run fò Élì Ó túmọ̀ sí wípé Ọlọ́run kọ Élì nítorí àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n kò kọ Sámúẹ́lì sílẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Lóòótọ́ Ọlọ́run dákẹ́, kò sọ̀rọ̀ nípa àwọn ìwà àṣemáṣe tí àwọn ọmọ Sámúẹ́lì tí wọ́n wù. A rí i pé a gbúròó àwọn yẹn lóòótọ́, ṣùgbọ́n bóyá wọ́n ronúpìwàdà, a lè sọ. Ṣùgbọ́n èròǹgbà ẹ̀kọ́ tòní, a fẹ́ sọ wípé àwọn ọmọ wa jẹ́ iṣẹ́ àkọ́kọ́ tá a gbọ́dọ̀ gbájúmọ́, tá a sì gbọ́dọ̀ ṣe àṣeyè lórí ẹ̀ gẹ́gẹ́ bí òbí àti alágbàtọ́. Iṣẹ́ wa, career, àti iṣẹ́ ìránṣẹ́, ó ń tọ iṣẹ́ ọmọ bíbí, iṣẹ́ ọmọ títọ́, ó ń tọ̀ ọ́ lẹ́yìn ni. A gbọ́dọ̀ ṣọ́ orí olórí kí kíni kí àwòdì kò gbé tiwa lọ. Ẹ ti máa ń gbọ́ wípé àwọn ọmọ àlùfáà, pé wọ́n máa ń yàyàkuyà. Mo gbàdúrà wípé tiwa ò ní rí bẹ́ẹ̀. A ti máa ń gbọ́ náà wípé àwọn ọmọ òjíṣẹ́ Ọlọ́run, mo gbàdúrà pé àwọn ọmọ wa wọn ò ní yàyàkuyà. Wọ́n á tún sọ wípé àwọn ọmọ akíkanjú ni wọ́n máa ń yọ̀lẹ. Tí akíkanjú tí ó bá tọ́ ọmọ rẹ̀ bàjẹ́, wọ́n á ya ọ̀lẹ. Ẹ rí i pé wòlíì Sámúẹ́lì ó tu ọkọ̀ orílẹ̀-èdè Ísírẹ́lì, ó tu ọkọ̀ rẹ̀ dáadáa. Ṣùgbọ́n nígbà tó dé orí àwọn ọmọ rẹ̀, a lè sọ wípé ó fìdí rẹmi, bóyá kò sáyè láti bójútó àwọn ọmọ yìí dáradára. Ẹ rí i pé àwọn ọmọ yìí, wọ́n ṣílẹ̀kùn fún àwọn àgbààgbà láti wẹnu sí Sámúẹ́lì lára. Báwo wá ni ẹ̀kọ́ wo la rí kọ́? Torí pé a fẹ́ kọ́ ẹ̀kọ́, torí ẹ̀ náà ṣe kọ́ sínú Bíbélì pé àwa tá à ń bọ̀ lẹ́yìn, tá bá ka ìtàn yẹn pé ká kọ́ ẹ̀kọ́ lára àwọn tó ṣubú ibi tí wọ́n ti ṣe dáadáa kí á wò ó. Báwo ni a ṣe lè tọ́ àwọn ọmọ tí a kò ní jẹ̀bi? Tá bá wo ìwé Òwe 22:6, ó ní tọ́ ọmọ ní ọ̀nà tí ó yẹ kí ó tọ̀, nígbà tí ó bá sì dàgbà tán, kò ní yà kúrò nínú rẹ̀. Báwo la ṣe lè tọ́ ọmọ ní ọ̀nà tí ó yẹ kó tọ̀? Ọ̀nà owó gan ló yẹ kí àwọn ọmọ wa tọ̀? Bíbélì sọ fún wa wípé Jésù ní ọ̀nà, ìyè àti òtítọ́. Tí a bá fẹ́ tọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ló dá wọn, ọ̀rọ̀ Ọlọ́run ló dá àwa náà, ọ̀rọ̀ Ọlọ́run ló dá ayé òun ọ̀run. Gbogbo ìdojúkọ tí wọ́n lè ní, gbogbo nǹkan tí ó lè dojúkọ wọn, tó lè fẹ́ gbá wọn kúrò nínú ọ̀nà ìyè, ọ̀rọ̀ Ọlọ́run ló máa fà wọ́n padà sínú ọ̀rọ̀ Ọlọ́run la lè fi tọ́ wọn. Ẹ̀kọ́ ìwé yàtọ̀, ẹ̀kọ́ ilé náà ó yàtọ̀, ọ̀rọ̀ Ọlọ́run òun náà yàtọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ìgbà wo ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní fi kọ́ wọn? Kí a tó bí wọn ló yẹ ká ti máa sọ̀rọ̀ Ọlọ́run sínú ayé wọn. Nígbà tá a bá gbé wọn sínú tó wà ní oyún, ká máa dáwọ́ lé wọn, ká máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tá a bá tún bí wọn tán, wọ́n ní ẹ̀mí, wọ́n sì lè kéré. Tá a bá ń gbàdúrà, bóyá à ń ṣe ẹ̀kọ́ Bíbélì, ká gbé wọn síbi, ká gbé wọn síbẹ̀, ká máa sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ń gbọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ ọ̀rọ̀ tí ó lágbára. Ọ̀rọ̀ Ọlọ́run ó ní ẹ̀mí ni, ìyè sì ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni a lè fi tọ́ àwọn ọmọ wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni ò ní jẹ́ kí ẹ̀kọ́ ìwé kí ó ṣòfò. Tí a bá kàn ta tó yẹ pé owó akànnáwó, wọ́n lọ sílé ìwé tó dára, wọ́n lọ sókè òkun, gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí wọn kò bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí á jẹ̀bi. Gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tí wọ́n bá ń dàgbà, a rí i pé tí àwọn ọmọ wa bá ń dàgbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan ni a kì í síbẹ̀. Ṣé tí wọ́n bá lọ sí school, ṣé a máa ń tẹ̀lé wọn? A kì í tẹ̀lé wọn. Tí wọ́n bá jáde lórílẹ̀‐èdè, tí wọ́n travel, a lè tẹ̀lé wọn. Nítorí pé ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó wà pẹ̀lú wọn títí ayé. Nígbà tí Ọlọ́run bá pè wá gan, tá a bá sí níbẹ̀ mọ́, Ọlọ́run á sì wà pẹ̀lú wọn. Nítorí ẹ̀ ní Bíbélì sọ fún wa pé ká tọ́ àwọn ọmọdé ní ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Àti ìgbà tó bá ti wà ní kékeré ni a ti gbọ́dọ̀ fi ẹsẹ̀ wọn lé ìgbàgbọ́. Tá bá wo nǹkan tí Isaiah 54 verse 13 sọ, ó ní A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Ọmọ tí a bá ti fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà Ọlọ́run, Ọlọ́run á gbà á tọ́ fúnra rẹ̀. Á di pé kò ní lè yà kúrò ní ọ̀nà yẹn. A wà ń bẹ̀ o, a sì ń bẹ̀ o, Ọlọ́run á máa tọ́ ìṣísẹ̀ wọn, á máa darí wọn. Ẹ wo Jósẹ́fù, nígbà tí kò sí níbi tí bàbá ẹ̀ wà, tó wà ní ilẹ̀ àjòjì tí wọ́n mú un lẹ́rú, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run wà lókun àyà ẹ̀. Nígbà tí ìyàwó Pọ́tífà tó ń ṣẹ́jú sí pé kó bá òun sùn, ó mọ̀ wípé òun ò lè ṣe bẹ́ẹ̀, pé ara òun jẹ́ tẹ́ḿpìlì mímọ́ Ọlọ́run. Ẹ wo Dáníẹ́lì, nígbà tí ọba Bábílónì tó wá kó wọn ní ẹrú, tó mú wọn lọ sí iléèwé gíga ti Bábílónì pé kí wọ́n kọ́ èdè, pé wọ́n lẹ́yìn ọdún 3 o, wọ́n máa ṣe exam fún wọn o. A rí i pé ó rí i pé lóòótọ́ ọba ìlọ́lá, oúnjẹ tó ń gbé fún wọn, àwọn oúnjẹ aládìídùn ni. Wọ́n fún wọn ní wáìnì, wọ́n fún wọn lóúnjẹ. Ṣùgbọ́n Dáníẹ́lì ti mọ̀ wípé àwọn oúnjẹ kan wà tó lè sọ ní di aláìmọ́. Ó ti mọ̀ pé àwọn ọ̀rẹ́ kan wà téèyàn bá bá wọn kẹ́gbẹ́, ó lè sọ ní di ẹlẹ́ṣẹ̀. Ẹ rí i pé ó ya ara rẹ̀ sọ́tọ̀, òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta, wọ́n pinnu ní ọkàn wọn pé àwọn ò ní fi oúnjẹ àdídùn ọba, àwọn ò ní fi bà ara àwọn jẹ́. Ǹjẹ́ àwọn ọmọ wa, ǹjẹ́ wọ́n lè ṣe bẹ́ẹ̀? Pé tí wọ́n bá rí owó, ṣé wọn ò ní sẹ́ Jésù? Tá bá wo orí social media, tá bá wo oríṣiríṣi nǹkan tí wọ́n fi ń ṣeré ńbẹ̀, wọ́n á gbé owó lẹ̀, wọ́n á ní money or Jesus. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló máa ń mú owó. Ó túmọ̀ sí wípé a kọ́ àwọn ọmọ wa, a fi ẹsẹ̀ wọn lé ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀. Kí ni owó? Ṣé owó lè ra ẹ̀mí? Wọ́n fún wọn ní ọlá, wọ́n gbé ọlá, wọ́n gbé Jésù sẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ní kó mú kan, wọ́n á mú ọlá, wọ́n á mú owó. Ṣé bí Dáníẹ́lì ṣe ṣe nìyẹn? Ẹ wo Dáfídì, nígbà tí Ọlọ́run ń wá ẹni tí ó máa tukọ̀ Ísírẹ́lì, ṣé Ọlọ́run yà sọ́dọ̀ àwọn ọmọ Sámúẹ́lì? Rárá, bó tilẹ̀ jẹ́ wípé ìwà ẹ̀dá, bó tilẹ̀ jẹ́ wípé kò gba rìbá, kò tẹ̀lé èrèkéré, Ọlọ́run wá Dáfídì kan. Dáfídì bó ṣe jẹ́ àbígbẹ̀yìn bàbá rẹ̀, bàbá rẹ̀ ò tọ́ bàjẹ́. Bàbá wò ó, tí Ọlọ́run bá gba ọmọ tọ́ lọ́wọ́ wa, tí a bá ti fi ẹsẹ̀ wọn lé ìgbàgbọ́, tí Ọlọ́run gbà wọ́n tọ́ lọ́wọ́ wa, nígbà tí ààyè ibi tó dáa bá ṣí sílẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ á mú àwọn ọmọ yẹn débẹ̀. Ogún kan tá lè fi tọ́ àwọn ọmọ wa tí wọ́n lè fi di olórí tó dáa lẹ́yìn wá ọ̀la, tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó lè fi dára ní ẹ̀yìn wá ọ̀la ni pé ká fi ẹsẹ̀ àwọn ọmọ wa lé ọ̀nà ìgbàgbọ́, kí wọ́n bẹ̀rù Ọlọ́run nínú ìwà wọn, nínú ìṣesí wọn, nínú ìsọ̀rọ̀sí wọn. Ẹ jẹ́ kí ó yọ wípé àwọn ọmọ Ọlọ́run ni àwọn ọmọ yìí. Mo gbàdúrà wípé Ọlọ́run á wà pẹ̀lú wa, ọjọ́ iwájú wa ò ní bàjẹ́ ní orúkọ Jésù. Mo gbàdúrà pé àní jẹ̀bi. Ẹ rí i pé Ọlọ́run gba ẹ̀rí Ábúráhámù jẹ́, ó lóun mọ̀ pé Ábúráhámù ní á tọ́ àwọn ọmọ rẹ̀ àti àwọn ará ilé rẹ̀. Ká má tọ́ àwọn ọmọ wa nìkan, torí ẹ̀mí sọ pé àti alágbàtọ́, gbogbo àwọn ọmọ tí a bá lè tọ́, kò ń ṣe àwọn ọmọ wa nìkan. Mo gbàdúrà pé bí àwọn ọmọ wa bó ṣe fẹ́ ṣe àjọyọ̀ àwọn ọmọdé tó ń bọ̀ lọ́jọ́ Tuesday, wípé ayọ̀ wa á pọ̀ lórí àwọn ọmọ yìí, kéwékéwé ayé kò ní kó wọn lọ ní orúkọ Jésù. Wọ́n á di irú, wọ́n á digba, wọ́n á dé ibi tí Ọlọ́run fẹ́ kán dé ní ayé ní orúkọ Jésù. Ọlọ́run á kọ́ wọn. Àlàáfíà wa òbí àti àlàáfíà tiwọn gan á pọ̀ ní orúkọ Jésù. Àmín.